Ọmọ òyeyè. Ohùn ọmọ òdìdá. Òṣùpá ilẹ̀ ọmọ àlà oòrùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá èmi Ọlọ́ládé ṣiṣẹ́, ìfẹ́ mi ni kó wà lọ́kàn yín. Ẹ gbọ́dọ̀ ronú wípé ẹ fẹ́ fi mí sílẹ̀.
Ń ṣe mí bí pọ̀ ọ̀gá wa ń lo kádàrá wa.
Múlẹ̀ àkíkà tí màá ṣe pé bóyá kinní kan bóyá ń lo kádàrá, ṣé ìwọ ì ní kádàrá?
Yàtúmọ́ní ògo fọ́jì níbẹ̀ lórí mi.
Ọlọ́run má jẹ́ àṣàgbákò.
Pàdé mọ̀mọ́ yanu mọ́ fẹ́rẹ̀mù ẹnu rẹ̀ igun òtí ẹ̀ yọ ọjọ́. Gbẹnu sọ̀n jáde wọ́n sẹ́nu bí àti ya fíìmù àrè ìlú ayé ijó ni.
Sẹ́yìn wo rí pé àwọn èèyàn máa ń wá bí wọ́n máa ń gbowó lọ?
Gbogbo ẹni mò ń rí ẹfẹ́ mi náà wà lẹ́nu géètì. Ṣebí kún ọ wọlé kún ọ bọ́ta àná fi ń pè mí lọ́mọ ta.
Madam, ojú wo ló fẹ́ fi sunkún? Ọmọ dàn wò.
Àlùpàídà.